Ẹ ti wọlé bẹ́ẹ̀. Ẹ má ti start. Ẹ má ti start.
Èmi ni.
Wọ́n ti sọ̀rọ̀
A wà ní church níbi tí wọ́n gbé màmá wa, ìyá wa, ìyá Yorùbá, wọ́n ti gbé wọn wá sí church báyìí. Ibẹ̀ la wà báyìí, church service.
Ó sì ti jíǹde gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn pẹ̀lú nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí yìí ni àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tí ó wà láàyè tí a sì kù lẹ́yìn tí a gbà tí wá Olúwa bí ó ti wù kó rí, kì yóò pẹ̀lú àwọn tí ó sùn. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí ohùn ti ariwo, pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi yóò sì kọ́kọ́ dìde. Nígbà náà ni a ó sì pa àwa tí ó wà sílẹ̀ ní orúkọ ti Baba
Ẹ church. Àti wọ́n ti recording yẹn.
Ẹ jẹ́ ká wá ibi jókòó.
Inú ṣọ́ọ̀ṣì la wà yìí, níbi tí wọ́n gbé màmá wa
Tá a bá ráyè jókòó, ẹ jẹ́ ká